Ikú pa Yínká Odùmákin, ọ̀kan pàtàkì nínú àwọn akọgun ilẹ̀ Yorùbá. Ní 20 ọdún sí àsìkò yìí, kódà ní 30 ọdún sásìkò tá a wà yìí, kò sẹ́ni tí yóò ro ikú sí Olúyinká ọmọ Odùmákin. Lọ́jọ́ 10 oṣù kejìlá ọdún 1965 ni wọ́n bí i. Ohun tí ikú rẹ̀ sì ṣe jẹ́ ìyanu fún gbogbo ayé rèé nígbà tí ìròyìn náà já lulẹ̀ lójijì pé alūkkóró fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó tún jẹ́ ọ̀kan nínú àwọn ajìjàgbara ilẹ̀ Yorùbá náà ti lọ. Àìsàn ráńpẹ́ ló ṣe, kòrónà ló mú un lójijì níbi ọ̀sẹ̀ 3 sẹ́yìn. Wọ́n gbé e lọ sílé ìtọ́jú àwọn oníkòrónà yìí ní ibùdó àdágbé wọn ní Yábà. Ibí yìí ló wà fún ọ̀sẹ̀ 2 tí wọ́n fi padà ṣe àyẹ̀wò fún un, tí wọ́n sì rí i pé kinní ọ̀hún ti lọ, kò ní kòrónà lára mọ́. Ó ní wọ́n bá gbé e lọ sí ilé ìwòsàn LASUTH pé kí ara rẹ̀ lè yá dáadáa. Àfi bí nǹkan ti yí bìrí láàárọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 3 oṣù kẹrin ọdún 2021 yìí tí Yínká sì pajúdé tí kò lè lajú ọ̀hún mọ́ títí tí àwọn dókítà fi kéde pé ikú ti mú un lọ. Ń lọ̀rọ̀ bá dariwo láàrin àwọn ọmọ Yorùbá pátápátá, àwọn tí wọ́n wà ní Nàìjíríà àti àwọn tí wọ́n wà lókè òkun. Kálukú ń fọwọ́ gbárí, wọ́n sì ń béèrè lọ́wọ́ ara wọn pé irú ikú wo lèyí o. Àwọn ọmọ ilẹ̀ Ìgbò, àwọn ará Niger Delta, àwọn èèyàn Benue Plateau àti àwọn Haúsá pàápàá, kàyéfì ní ikú Odùmákin jẹ́ nítorí lójijì ló bá gbogbo wọn. Àwọn Afẹ́nifẹ́re àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan péjọ sílé bàbá Ayọ̀ Adébánjọ tí í ṣe olórí Afẹ́nifẹ́re. Bẹ́ẹ̀ làwọn míín ń pe fóònù bàbá náà ní mẹ́sàn-án mẹ́wàá tí kálukú ń ṣèdárò akọni ilẹ̀ Yorùbá yìí, tí wọ́n sì ń bá bàbá Adébánjọ dárò gidigidi. Lára àwọn yìí ni ààrẹ tẹ́lẹ̀ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, Pásítọ̀ Túndé Bákàrè, Ọba Ọláìtàn, olóyè Fẹ́mi Òkúròmù, Ambassadọ Tòkunbọ̀ Awólọ́wọ̀ Dòsùnmú, Fọlá Adéọlá, Mọ́gàjí Adéjùmọ̀, Ọlágúnsóyè Òyìnlọ́lá, ààrẹ Gani Adams, Mọ́gàjí Adéjùmọ̀, Akin Ọ̀ṣúntòkun, ọ̀gá ọlọ́pàá Túnjí Alápìnni, Kọ́lé Ọmọlólú, ọ̀jọ̀gbọ́n Bọ́lájí Akínyẹmí àtàwọn púpọ̀ nínú àwọn aṣáájú Yorùbá míì tí ikú Yínká bá lójijì tó sì jẹ́ kàyéfì fún wọn. Gbogbo wọn ló ń ṣèdárò lẹ́yìn Yínká Odùmákin. Kínní kan ni gbogbo àwọn tí wọ́n ń dárò Yínká ń sọ, ìyẹn náà ni pé adigbòlùjà ẹ̀dá kan ni bí ọ̀rọ̀ bá di ìjàǹgbara àti ẹ̀tọ́ àwọn ọmọ Yorùbá. Gbogbo ibi tó bá ti yá lórí ọ̀rọ̀ náà, iwájú ilẹ̀ ó máa bá a. Bẹ́ẹ̀ ló sì ṣe é fọkàn tán lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Kò sì sẹ́nìkan tí yóò sọ pé òun ṣe ju Yínká Odùmákin lọ. Bí Fúlàní ti ń dúnkookò tó, Odùmákin ní fọ̀rọ̀ dẹ́rù bà wọ́n, bí wọ́n bá sì ti gbóhùn rẹ̀ wọn yóò yẹra. Bí ìjọba àpapọ̀ bá sì fẹ́ fi ìwà òǹwọra rẹ́ Yorùbá jẹ tàbí tí wọ́n múra ohun kan tí kò dáa sí Yorùbá, Yínká Odùmákin ni yóò tú àṣírí gbogbo wọn síta. Ohun tí ikú ẹ̀ ṣe ká gbogbo ìlú lára rèé tó sì di ọ̀fọ̀ ńlá jákèjádò ilẹ̀ Yorùbá. Ìyàwó rẹ̀ Joe Odùmákin sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀dùn ọkàn. Josephine ní ẹnì kejì òun nínú ohun gbogbo tí òun ṣe láyé ní ikú ti jágbà lọ́wọ́ òun yìí o. Bẹ́ẹ̀ ni bàbá Ayọ̀ Adébánjọ kò yéé sọ̀rọ̀ ẹ̀dùn pé níbo lèèyàn yóò ti tún rí irú Yínká Odùmákin. Ọ̀rọ̀ náà ń gbóná fẹlifẹli báyìí, àti àwọn aṣáájú àti bọ̀rọ̀kìnní lọ̀rọ̀ náà ń ṣe ní kàyéfì. Àwọn mẹ̀kúnnù ilẹ̀ Yorùbá náà sì ń béèrè pé ṣé àwọn yóò tún fojú àwọn rí i. A jẹ́ ká tó rírin ó digbó, ká tó rẹ́fọ̀n ó dọ̀dàn, ká tó fojú kan òdèrè kókò ó dọ̀run. Jíjọ ni yóò máa jọ, ẹnìkan ò ní dàbí Yínká Odùmákin.